Ẹgbẹ́ òṣèlú APC ní awúrúju ní àṣeyọrí 100 ọjọ́ Gómìnà Adeleke làwọn PDP bá ní ìwọ̀fà lẹ́nu. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti Peoples Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ọ̀sùn ti ń takò ọ̀rọ̀ síra wọn lórí àwọn àṣeyọrí tíjọba Gómìnà Adémọlá Adeleke ṣe lórí àlééfà láàrin 100 ọjọ́ tó ti di gómìnà. Bí ẹgbẹ́ APC ṣe gbà pé sàká máa ń jẹ́ ìtànjẹ lásán ni àwọn àṣeyọrí tí Adeleke sì kà sílẹ̀ fún àwọn oníròyìn pé ìjọba òun ṣe ní ẹgbẹ́ PDP sọ pé ìjákulẹ̀ tí ẹgbẹ́ APC bá pàdé lásìkò ìbò gómìnà tó kọjá òun ló sì ń ṣe wọ́n bí àlá. Alága ẹgbẹ́ APC Tajudeen Lawal ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo. Níbẹ̀ ló ti sọ pé láàrin oṣù 3 péré, owó tó ti jẹ́ bílíọ̀nù lọ́nà 90 náírà ló wọlé sí àsùnwọ̀n ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun lábẹ́ Adeleke. Kí wàá ló fowó náà ṣe? Lawal ṣàlàyé pé yàtọ̀ sí bílíọ̀nù 15 náírà tí ìpínlẹ̀ Ọ̀ṣun gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, ìyẹn FAAC, bílíọ̀nù 11 tó ń wọlé láti SIFTAS, bílíọ̀nù 5 náírà láti NG-Care, bẹ́ẹ̀ ni wọ́n gba bílíọ̀nù tó dín díẹ̀ ní 7 náírà àṣẹsílẹ̀ owó orí látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé yàtọ̀ sí bílíọ̀nù 14 náírà tí Oyetola fi sílẹ̀ sínú àsùnwọ̀n ìjọba kó tóó lọ, Adeleke ti gba bílíọ̀nù tó lé díẹ̀ ní 3 náírà gẹ́gẹ́ bíi owó àkànṣe iṣẹ́ fáwọn obìnrin. Bẹ́ẹ̀ ló ti gba nǹkan bíi bílíọ̀nù 5 náírà owó tó wà fún àgbẹ̀. Lawal ṣàpèjúwe 100 ọjọ́ Gómìnà Adeleke lórí àlééfà gẹ́gẹ́ bí èyí tó kún fún ìná àpà, ìwà ìkà àti èyí tó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa, nítorí júújùú níjọba náà fi ń bo àwọn aráàlú lójú, ṣe ló sì ń fẹ̀yìn pamọ́ fún wọn lókùúta. Ó ní láàrin 100 ọjọ́ yìí ni Adeleke ti dá àwọn olùkọ́ 1,500 tí ìjọba Oyetola gbà dúró, ó dá àwọn olóúnjẹ tí wọ́n ń fún àwọn ọmọléèwé lóúnjẹ ọ̀fẹ́ sílẹ̀, ó dá àwọn ọ̀dọ́ OYES sílẹ̀, ó sì pa àlá àwọn Ìjẹ̀ṣà láti ní fásitì run. Ó sì sọ síwájú pé ìjọba Oyetola ti fún kọ̀ǹgílá tó ń ṣiṣẹ́ ojúnà Òṣogbo Ìkìrun Kwara Boundary ní bílíọ̀nù 1 náírà. Ìyàlẹ́nu ló sì jẹ́ pé Adeleke tún sọ pé ara ọ̀nà tóun fi owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ni. Àmọ́ ṣá, adelé alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Adékúnlé Akíndélé, sọ pé aláìlóye ní ẹgbẹ́ APC, ó sì ṣeni láàánú pé aṣọ kò bá ọmọ yẹ wọn mọ́. Ó ní gbogbo àwọn aráàlú ló ti mọ̀ pé Gómìnà Adeleke kì í ṣe gbéwìrì bí àwọn kan, nítorí gbogbo àfojúsùn rẹ̀ ní láti mú ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ bá ìpínlẹ̀ Ọ̀ṣun kíákíá. Adékúnlé ní ẹgbẹ́ náà kò ní ìmọ̀ kankan nípa pé ayé ti yí kúrò níbi tàtijọ́, ayé ti lu jára báyìí. Bẹ́ẹ̀ ni wọn kò rí sísan gbèsè owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì bí àṣeyọrí tó mú ara tu àwọn aráàlú. Ó ní àtúrọ̀ tàbí èlùbọ́ ni wọ́n, ìdí sì nìyẹn tí aráàlú fi gbọ́dọ̀ túbọ̀ lé wọn pátápátá nípínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ ìdìbò ilé-ìgbìmọ̀ asòfin tó ń bọ̀ lọ́nà yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.